Ó ti wáá dójú ẹ̀, àwọn agbébọn ya bo àwọn ará ọjà, wọ́n pa èèyàn bíi 20. Olórí ìlú kan àtàwọn aráàlú bíi 20 làwọn agbébọn tó ya wọnú ọjà ìṣẹ̀ǹbáyé kan tó wà lágbègbè Màdákà nípìnlẹ̀ Niger ti padànù báyìí. Aláròye gbọ́ pé Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kẹta ọdún 2024 yìí ni wọ́n dé sínú ọjà náà tó wà níjọba ìbílẹ̀ Ráfí, tí wọ́n sì pa olórí ìlú náà àtàwọn ọlọ́jà bíi 20 dànù lójú ẹsẹ̀. Aláròye gbọ́ pé lásìkò táwọn aráàlú náà ń ṣe káràkátà nínú ọjà náà lọ́wọ́ tí inú ọjà ọ̀hún sì kún fọ́fọ́ ni wọ́n ṣiṣẹ́ burúkú ọ̀hún. Lójijì ni wọ́n yọ sí àwọn èèyàn náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn sókè gbàùgbàù. Níṣe ni ọ̀rọ̀ di bó lọ yàgò nígbà táwọn ará ọjà náà gbúròó ìbọn lójijì tí oníkálukú sì ń gbìyànjú láti sá àsálà fẹ́mi rẹ̀. Lásìkò náà ni wọ́n yìnbọn pa èèyàn bíi 20 tí ọ̀pọ̀ sì fara pa. Wọ́n ti gbé àwọn tó fara kááṣá nínú ìjàmbá náà lọ sílé ìwòsàn Ibrahim Babangida Specialist Hospital, IBB Specialist Hospital tó wà nílùú Minna báyìí. Yàtọ̀ sáwọn tó pàdé ikú òjijì lọ́jọ́ náà, àìmọye àwọn obìnrin àtàwọn ọmọdé ni àwọn oníṣẹ́ ibi ọ̀hún jí gbé sá lọ. Bẹ́ẹ̀ ni wọ́n tún kiná bọ àwọn ṣọ́ọ̀bù àtàwọn mọ́tò táwọn aráàlú gbé wá sínú ọjà náà. Olórí ìlú náà, Alhaji Isa Bawale, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ sọ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé, ṣùgbọ́n àwọn agbébọn ọ̀hún kò tí ì pè láti sọ ohun tí wọ́n fẹ́ gbà kó tóó di pé wọ́n máa tú gbogbo àwọn tí wọ́n jí gbé sílẹ̀. Ó rọ ìjọba orílẹ̀-èdè yìí àtàwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ sáwọn olùgbé agbègbè Shiroro, Munya àti Rafi kí àwọn agbébọn ọ̀hún yéé wá kógun jà wọ́n mọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.